Ṣé bàbá
Ẹ kú sí ìpínlẹ̀.
Bàbá Fálétídà.
Ọlọ́run ní kílẹ̀ yẹn.
Èyí má tẹ̀ mọ́lẹ̀.
Now, ẹ má ti record anything. Abẹ́ ti bẹ̀rẹ̀ sí record.
Àwọn kan ti wà live.
Okay. Ẹ ṣé gan. Mo fẹ́ appreciate gbogbo yín fún àdúrótì àti ìfọwọ́ṣọ̀kan tí àti ìfẹ́ tí gbogbo yín lò fún ọ̀rọ̀ èèyàn wa Afeez Tantọ́lọ́run Talọ́lọ́run Talọ́lọ́run. Now, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé court ta lọ lánàá ó yàtọ̀ sí court ta lọ lénìí o. This is the Chief Magistrate Court níbi tí wọ́n ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ ẹ̀ ní on the 17th of August. Down bail yẹn la lọ argue lénìí. Adájọ́ yẹn dẹ̀ listen sí wa, ó listen sí àwọn ọlọ́pàá náà. Wọ́n ti wá adjourn case yẹn sí Tuesday 19th next week fún ruling. Lágbára Ọlọ́run, mo mọ̀ wípé a máa gba bail Talọ́lọ́run. Now, nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn án, àwọn ẹ̀sùn tó jẹ́ pé lábẹ́ òfin, they are bailable offences. That's number one thing tí mo fẹ́ kẹ́ dì mú. Gbogbo ẹ̀sùn tó fi kàn án, ìbanilórúkọjẹ́ ni, ìpàdé àpòpọ̀ àti pé a fẹ́ da omi àlàáfíà ìlú rú, gbogbo àwọn nǹkan tó fi kàn án, they are offences that are bailable. Adájọ́ yẹn náà dẹ̀ gbà pé they are bailable offences. So ìgbàgbọ́ wa ní pé by next week Tuesday 19th, a máa gba bail èèyàn wa Afeez Talọ́lọ́run. Ṣó ti yé yín? The other case náà tá a lọ lánàá, just like bí a ṣe sọ, lọ́ọ̀yà ti sọ fún yín náà lánàá, ti ṣàlàyé fún yín, tá a lọ ní Upper Area Court, wọ́n ní ká file fún formal bail ẹ̀. So ọ̀nà ti ṣí pé láti béèrè fún bail Talọ́lọ́run. Ṣó ti yín? Unlike before, n ta dẹ̀ gbé lọ sí court yẹn náà ní pé kò lè máa jẹ́jọ́ lọ́nà méjì. Òfin kan ò fàyè gbà. It is sacrilegious and unacceptable that a defendant will be answering or answerable to two charges in two different courts, same charges, same set of charges, same set of offences in two different courts. Nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí ó ti wà ní ọ̀hún. Gbàdájọ́ yẹn ò gbà, wọ́n ní pé ọ̀kẹ́. Nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí ó ti wà ní ọ̀hún. Gbàdájọ́ yẹn ò gbà, wọ́n ní pé case àwọn ló kọ́kọ́ wáyé, nítorí pé on the 11th of August ni wọ́n ti file case bíi, àti pé àwọn gan làwọn order pé kán lọ gbé wá láti Ìbàdàn, nítorí náà kan àwọn ní agbára láti try. Lẹ́yìn ẹ̀ la wá béèrè fún ìbéèrè ẹ̀, la wá béèrè fún bail. Àwọn ti béèrè fún bail, wọ́n wá àti ìgbónídúró fún wọ́n dẹ̀ ti fún wa ní date pé ká file application wa, ká wá mú rẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ appreciate yín in spite of all the provocation àti harassment tá a rí lánàá. Inú mi dùn pé you are highly tolerant. Inú mi dùn pé bí ẹ ṣe bí ẹ jẹ́ kí ìbínú àti ìrúgasókè látọ̀dọ̀ wa kí kó fa riot, torí n tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lánàá kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, kò dẹ̀ ju bó ṣe ṣẹlẹ̀ náà lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very well.
Ìlọ afẹ́ bèèrè kan lọ́wọ́ sà.
Okay.
Ẹ níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ǹjẹ́ ẹ̀sìn a ti rí i pé on the 19 ni a fẹ́ gbọ́ nǹkan tí adájọ́ fẹ́ sọ fún wa nípa bail báyìí?
Bẹ́ẹ̀ni.
On the 20 dẹ̀ ni adájọ́ tàná tí àná mú fún wa.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí, kí láì dájú pé tá a bá fà tó bá di on the 20 yẹn, kì í ṣe pé adájọ́ tí on the 20 náà yóò tún fún wa ní another date pé òun náà sọ wà tún give ruling tó ń bí ti tèmi?
Ṣe rí ẹ, torí ẹ̀ la ṣe pè wọ́n ní olúwa mi, my lord. Agbára wọn pọ̀, òfin dẹ̀ ló fún wọn ní agbára. Wọ́n lè jòkó lẹ́sẹ̀kẹsẹ̀ kan ní lórí bail tí ẹ tẹ apply fún un, ẹ lọ mú onídùúró méjì wá tó nílé nílọrin, tó ní gbogbo nǹkan báyìí báyìí, kó lè fún bail lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun tá à ń pè ní bench ruling, ó lè wáyé.
Agbára wọn ka. Wọ́n lè ní ẹ padà wá ń jọ́ kejì, excuse me, wọ́n lè ní ẹ padà wá ń jọ́ kejì kẹ́ wá gba ruling. So èyí tí ó ṣe pàtàkì jù ní ti ọjọ́ Tuesday ti 19 yẹn, ẹ jẹ́ ká gba bail ẹ̀. Ṣe pé ńgbà tá a bá gba bail, tó bá fún wa ní bail ní 19, tó bá di 20, àtẹ̀lé sọ fún ilé ẹjọ́ náà pé kóòtù the other one tá à ń sọ yẹn, àwọn náà ti fún wa ń bail Wọ́n ti fún wa ń bail lánàá.
lánàá.
In fact, a ti perfect bail. In fact, a ti fẹ́ perfect bail. Ó lè wáyé bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan, ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣọ́ wa jù báyìí náà lọ. Ẹ mo gbàgbọ́ pé tí rọ́bà sá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Ẹ jẹ́ ká gbàgbẹ́, ká dẹ̀ dìímú. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ìjọba bàbá wa, mo ní ìbéèrè kan kó tó di pé a máa round up.
Ẹ ṣé.
Ìbéèrè yẹn mo dẹ̀ fẹ́ béèrè nítorí ti àwa táwa bí àti àwọn míì tó wá lánàá tí ò wá lélẹ̀ àti àwọn míì tó máa tún fẹ́ wá darapọ̀ mọ́ wa. Ṣé nǹkan tá à ń sọ sìn yìí ni wípé tẹ̀ ń sọ fún wa ni wípé on the 19 àti 20 a ní ìjẹ́jọ́ ní bíbá fún Ta lọ́lọ́run, àbí bẹ́ẹ̀ kọ́?